Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mọ́ràbá àyànfẹ́ Ọlọ́run, ẹni tó Ọlọ́run dá kò ṣe bí inú sí. Wa alaikum salam billah. Ẹni tó kojú owó indike Latifu. Mọ́ràbá mọ́ràbá àyànfẹ́ Ọlọ́run. Ìjókòó tá a jókòó yìí, ẹni tí Ọlọ́run ò bá kẹ́, ẹni tí Ọlọ́run ò bá fẹ́, kò lè jókòó jókòó yìí. Àmọ́ Alhaji Abdul-Lateef, Ọlọ́run fẹ́ wọn, báwọn náà ti fẹ́ Ọlọ́run. Nínú ìjókòó ṣe tó ṣe tọ́ sí wọn ló jẹ́ kí n máa fi orin yẹn kí wọn.
Ẹ kúrọ̀lẹ́ o gbogbo lé, orúkọ mi ni Ọlátòrera Ariwoọlá. Program tá à ń ṣe lénìí, Ramadan lecture tá à ń ṣe lénìí, this is the topic is topic yẹn ni seeking lawful means of livelihood. Nǹkan tá a dẹ̀ rí kọ́ lénìí ni káyé try láti make owó ní ọ̀nà tí ò dáa. We shouldn't try to make money in the unlawful ways. We should go with the rightful path. Àsìkò àwẹ̀ láwa yìí, gbogbo àwọn nǹkan aburú tẹ́ fi sílẹ̀, ẹ má padà lọ bá lẹ́yìn ìgbà àwẹ̀, 'cause kò dáa. It is not good, it is not right. We have to leave the path, we have to leave the rightful path. Kò dá kí wọ́n máa fi ọ̀nà ìburú, ọ̀nà fraud láti máa fi rí owó. Àwọn nǹkan tá a kọ́ lé nìyẹn. And ìjọ wa AAA RFC AAA Abdulateef Adetola Adedimeji Real Fans Club, we are going heights, like a ṣe ń lọ far gan, ibi tá à ń lọ jìn gan. We are here to help you guys, we are here to help people, we are here to help so many lives. Like, we are here to back him up, 'cause Abdulateef is a humble person. He is very humble to everybody. He is everybody's role model, role model everybody ni. Okay, role model every, like, how do I put it in Yoruba? Èèyàn tí aṣíwájú tó níwà gidi, aṣíwájú tá à ń wò lẹ́yìn ni, tá à ń wò tó ní kálukú ń wò bíi idol ẹ̀, òun ni. So ẹ ṣé gan gbogbo ẹ̀yin fans Adédìméjì, we are very thankful. Thanks for coming.
They're not doing the way you do. Ká ní wọ́n bá wọn operate bẹ́ẹ̀ ṣe operate nìyẹn, ayé ò bá tó dùn jù báyìí lọ. Ẹ jọ ẹ bá ẹ mò ń kàn sọ ẹ̀yin AAA fans club, ẹ sọ pé Allahu Akbar. Ẹ̀yin náà ẹ lé ẹ kọ proposal. Let Alhaji see what you can do. I'm thinking, mo wà inspired because ó ní bí kò ń wé ń jòkó yẹn. Kò sí ẹ̀kọ́ tó ń wúro lórí ju pé ní àfàlà tí wọ́n ń jòkó. Ẹ̀rẹ́gẹ́ mi ò pọ́n láti àfàlà tí wọ́n tó kún wọn bá àfà ni. Àfàlà tí wọ́n ń jókòó, àwọn programs tí wọ́n ń ṣe, ó make sense. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀ tí wọ́n wà time conscious. Barakallahu fikum.
Àmín.
Aláàjì mo kò sọ bẹ́ẹ̀ ẹ̀ lò. Àsìkò tó náà ni. Bẹ́ẹ̀ ni.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀yin olùyàwó ẹ má wà ní. Zoom ẹ zoom ẹ̀fọ́ látọ̀. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Mo kí gbogbo wa ní kíkí tó lálùbáríkà jùlọ, ní kíkí tó jẹ́ pé tó bá tún dọjọ́ gbèrè àkíyàmọ́, kíkí náà láwọn àkírà wa, àtòṣe mùsùlùmí o, àtòṣe mùsùlùmí o, kíkí lákìrà wa lọ́jọ́ gbèndé ó sì dáhùn. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa rahmatullahi wa barakatuh.
Ti kọ́kọ́ ní ìní wí nǹkan kan tẹ́lẹ̀ náà, àmọ́ dé ẹ jẹ́ ká wí yìí tá a fẹ́ wí yìí náà. Àkọ́kọ́, mo kí oníkálukú wa pé a kú dìde. Ọlọ́run ọba lọ́bẹ̀ ẹlẹ́sàn, Ọlọ́run máṣáláì san gbogbo wa lẹ́san rẹ̀. Èyí tá a ṣe yìí, a ṣe ń torí Abdul-Lateef, a ṣe ń torí tọlọ́run àti tànẹ́bì ni.
Sallallahu alayhi wa sallam.
Ìfẹ́ tẹ́ ní sẹ́mi Abdul-Lateef, bọ́lọ́run ò bá fi sí yín lọ́kàn, ẹ̀ lè ní.
Tó túmọ̀ sí pé Ọlọ́run àtànẹ́bí náà lè ń rí lára mi.
Allah.
Ọba tó wá ṣe léyìí bẹ́ẹ̀ náà, gbogbo ibi tọ́rọ̀ oníkálukú wa kù sí, ọlọ́mọṣálá bá wa yanjú rẹ̀. Albarka la ilaha illallah.
Àmín.
Wala Muhammadu rasulillah. Àtọkùnrin wa, àtobìnrin wa, Ọlọ́run ṣàánú wa o, ṣàánú wa o.
Àmín.
Ṣàánú wa.
Àmín.
Gbogbo yìí tó kù téèyàn ò bá máa lé láyé, yìí téèyàn máa máa tọrọ lọ́wọ́ Ọlọ́run ni pé kéèyàn ráàánú gbà.
Wallahi.
Torí gbogbo nǹkan tó kù láyé ó kó sínú àánú Ọlọ́run. Tó bá ti wá ráàánú, aláàánú náà ní jólówó. Bọ́ bá ń pèèyàn lólówó tó ń pèèyàn lọ́lọ́lá, kò dìgbà tó bá ní mílíọ̀nsì nínú báǹkì. Gbogbo ìgbà táṣìírí rẹ bá ti ń bò, olówó ni ọ. Ọlọ́run mọ́ṣálá ìṣàánú oníkálukú wa. Patron wa ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, gbogbo nǹkan sì sọ bí mo ti rí náà nù, nítorí lọ́jọ́ tí ojú ń pọ́n wa.
Naam.
Àfa gbogbo yìí tá àfa wí pátá kò sí rọ́ńbẹ̀. A bá ti dá jókòó sínú yàrá kan náà, a wà máa yọ tíra jáde lóríṣiríṣi. Àbálàṣẹ ti sáré lè èmi ti sàtàn, ó ṣe dáadáa o, bóyá kẹ́yìn náà sá.
Allahu Akbar.
Bá a ti máa ń sánù, a máa sá lójú méjèèjì àtàfà Abdulkadir. A ṣe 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 ṣe, ó dọjọ́ kan náà mo ti sá á, tí a sú mi, mo bá padà lọ sọ́dọ̀ Abul Asira àrùn láìsá. Gbogbo àwọn nǹkan tẹ fún ẹ wò, mo ti sá, kódà ọwọ́ ti ń ro mí lórí tẹ̀sùbà yìí rí nǹkan kan.
Allah.
Àwa ní ẹni tó bá ti wọ́ lọ́n ju bó ti wá lọ́hùn, ohun tójú wọn máa ń rí lójú rẹ̀ ń rí òun.
Allahu Akbar.
Ohun tó ń sa yẹn náà ni kó o padà lọ dún ní mọ́, tó bá tásìkò yóò dáhùn.
Wallahi.
Mo tó wá padà lọ, mo tó wá dún ní mọ́. Ní mọ́lìdí last year tá a ṣe lóṣòdì, àbúrò wa ń bi mí pé ah, àwọn ọgbà tó máa ń sunkún pé wọn ò pè é fún sẹ́wọ̀n, tí n bá pè é sí, ó ní akùnrin àṣà ọ̀la ó ti fẹ́ sún díẹ̀ wá, iṣẹ́ ti fẹ́ fọ́ mi lórí. Ní, ah, kí ló ṣègbà yẹn, kí ló ṣe sìn? Àṣeyíká ní mo padà fi í lẹ̀, bóyá kò bá má rí bó ti rí.
Allah.
Kí sítórì mi kó máa jẹ́kọ̀ọ́ fún ní kálukú wa. Ìran mi kan ò ṣe tíátà rí. Kéèyàn wá lọ ṣe, kọ́lọ́n wá ní òdìdé, kò wá ní òdìdé, kọ́lọ́n wá ní káyé mọ̀ ẹ́, kò wá ní káyé mọ̀ ẹ́, kọ́lọ́n wá ní kórúkọ ẹ máa ríngì nínú ilé lọ́pọ̀lọpọ̀.
Àti níta.
Ah, Ọlọ́run yẹn ni kò dún ní mọ́ o. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ jókòó, ẹ̀yin náà la máa bẹ, nítorí ẹ̀yin lẹ nílé, ẹ̀yin lẹ́ẹ̀tọ́ wa, bẹ́ẹ̀ ti tọ́ wa yìí náà, ẹ̀yin lẹ́ẹ̀tọ́ wa. Ìyàwó ní ó padà tọkọ, nítorí ẹ ríran jù wá lọ. Ẹ̀yin náà la bẹ, kẹ́sì má bọ́ mọ́ yín lọ́wọ́, torí possibility pé tí ò bá ti bọ́ mọ́ yín lọ́wọ́, kò ní bọ́ mọ́mọ́ lọ́wọ́ ó pọ̀. Yìí tá a bá ti wá sọ yìí lénìí lórí ìjókòó tí mo ti jókòó náà, mo ti rò ó nígbà tí mo ti dé pé tọdún tó ń bọ̀ á pariwo rẹ̀ lórí rédíò.
Allahu Akbar.
Á pariwo rẹ̀ lórí TV.
Allahu Akbar.
Á wàá ṣe kó tóbi jù báyìí.
Allahu Akbar.
Kọ́lọ́ mọ́ṣálá ìbá wa gbà bẹ́ẹ̀.
Amina.
Kọ́lọ́ mọ́ṣálá ìbá wa gbà bẹ́ẹ̀.
Amina.
Tá bá ti wá ṣe léyìí tán, lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni kẹ́ ti wá bẹ̀rẹ̀ plan yẹn.
Allah.
Èèyàn á ti bẹ̀rẹ̀ sí í tújọ. Alhamdulilayi. Á ti bẹ̀rẹ̀ sí í tújọ láti sìn títí tásìkò. Ọlọ́run náà ló lómi, òun náà ló rọ̀, ẹ má jọ súnmọ́ wájú ẹ fílẹ̀ láti sìn ín lọ títí dìgbà náà. Wọ́n fọlọ́ ń lọ.
Wọ́n fọlọ́ lẹ̀.
Yóò sú ẹ láwọn ìgbà kan, mọ́ fi ilẹ̀ o. Ah, wọ́n bá ọ fà débi pé ó wò pé ah, ṣebí mò ń kírun lójoojúmọ́ náà. Ìgbà yẹn gangan ni kò mọ́ fi ilẹ̀ o. Tó o bá kàn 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 kàn, nígbà tó bá máa ṣí, wọ́n mọ̀ béèrè pé ṣé o ṣẹ́ṣó ni. O ò sì ṣẹ́ṣó. Àtọ́dún tó ti ń ṣe é lẹ̀ ńkọ́, ò ń pọnmi sínú àmù ni. Nígbà táwọn bá kú, tó bá bẹ̀rẹ̀ sí í mú, Tó o tún wá dáwọ́ rẹ̀ dúró tó ń ṣe bó o ti ń mú un tó tún ṣe yẹn, òun pọ́n mi padà sínú rẹ̀ ni ju kó dédé lọ mú tán tí ò ní sí nǹkan mi bẹ̀rù.
Allah.
Ọlọ́run dúnímọ́lọ́run dúnímọ́lọ́run yìí ní méjì àní dúnímọ́lọ́run ó ti kọ́ subhana rabbika.
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ bá mi gbọ́ lóhùn tóbi.
Allahu akbar.
Àfọlà tí ń sọ̀kalẹ̀ ọ̀rọ̀. Mọ̀lẹ́nà tí wọ́n ṣe lẹ́jọ̀ fún wọn láàyè yìí ni wọ́n wọlé.
Allahu akbar.
Mọ̀lẹ́nà Sheikh.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم آمين. Orúkọ tèmi ni Aṣẹ̀dá Ridwan Onkuti. Mo jẹ́ kan lára olórí AAA Fans Club tí Alhaji Lateef Adédìméjì dẹ̀ jẹ́ founder, òun ló lórí ẹgbẹ́ náà. Alhaji náà jẹ́ èèyàn gidi kan tó jẹ́ pé kò sí ibi tí wọ́n dé, wọ́n á ṣò dáadáa, wọ́n ní respect, wọ́n máa ń respect àwọn èèyàn. Kò sẹ́ni tí wọ́n kó yẹn kéré, gbogbo ẹni tí wọ́n bá ti rí wọ́n máa ń kó wọn mọ́ra ni. Wọ́n ṣe dáadáa lọ́pọ̀lọpọ̀, wọ́n dẹ̀ jẹ́ èèyàn gidi. So à ń ṣe Ramadan lecture lẹ́ni. Ramadan lecture yìí nìyí, nǹkan táwọn lecturer bá wa sọ lórí náà ni pé ká má máa gbowó ẹ̀yìn, owó ẹ̀yìn ò dáa, ká má gbowó rìbá, rìbá ò dáa. Wọ́n dẹ̀ jẹ́ kó yá wípé gbogbo àwọn owó èlé tá à ń ya kò ń ṣe nǹkan gidi. Ẹni tó bá ń yá owó èlé, ó ti lẹ́sẹ̀ tó máa gbà ọ̀dọ̀ Ọlọ́run Ọba. Ìwọ tó dẹ̀ ń yá yẹn náà lówó èlé, ìwọ náà lẹ́sẹ̀ tó máa gbà ọ̀dọ̀ Ọlọ́run Ọba. So wọ́n fẹ́ ká máa ṣe dáadáa. Inú Ramadan la wà yìí, wọ́n ní ká gbààwẹ̀ bọ́lọ̀ ṣe ní ká gbà, ká dẹ̀ ṣe bó ṣe yẹ ká ṣe. Torí pé kí ni ìwọ tó bá gbààwẹ̀ Ramadan tó dẹ̀ ṣe bó ṣe yẹ kó ṣe, bó ṣe yẹ kó gbà tó gbà, bó ṣe yẹ kó jẹ sàrè tó jẹ, bó ṣe yẹ kó jẹ sínú tó ṣe bẹ́ẹ̀, ó ní reward tọ́lọ̀ máa fún ẹ. Bó ṣe gbààwẹ̀, reward wà ń bẹ̀, tó tún wá ṣe nítọ̀nà, reward wà ń bẹ̀. Adúpẹ́ pẹ́yìn tẹ́ wa, adẹ̀dúpẹ́ fún àwa tá a pè yín náà. Àwa láwọn máa wá, ẹ̀yin náà láwọn máa pè. So adúpẹ́ gangan lọ́wọ́ yín. Ọlọ́run ò ní jẹ́ kí bẹ́ẹ̀ ṣe débí nírọ̀rùn, bẹ́ẹ̀ lẹ ṣe máa bá lè yín rọrùn. Burúkú tẹ́ ẹ fi ní ẹ̀ ní bá ń lè, dáadáa tẹ́ ẹ fi lé ẹ máa bá, ẹ tún máa lékún jù bẹ́ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi Ridwan Aṣẹ̀dá Uncle T. Salamu alaykum.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Bàbá wa Abdulateef Adédìméjì oníkọ́nisẹ́ wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ abẹ́ẹ̀gbọ́ wọ́n ti ń bọ̀ wá látàná látọ̀dọ̀ àwọn tó bí wọn. Àmọ́ gbogbo èyí tí wọ́n ṣe á máa wò pé eré ni, kò ṣeré kankan bẹ̀.
Kò ṣeré ń bẹ̀.
Yezusu ibadallahi bil ilmi wat tuqa.
Ilmi wa tuqa.
Sayujizikumu rahmanu asana jannati.
Sayujizikumu
rahmanu
asana jannati.
Gbogbo yìí tẹ̀ ń ṣe tẹ́ fi ń dá wa lẹ́kọ̀ọ́ ìmọ̀ náà ni ọba tó ní ẹ̀san tí máa sànyàn lọ́dọ̀ ọlọ́mọṣàbá ní sanyìn.
Àmín.
Ẹ̀san àlìjánà kìí ṣe ń bá kú nìkan ní máa gbẹ̀san.
Na'am.
Àti inú ayé ń bí ọlọ́mọ máa kéèyàn látàyé ń bí ọlọ́mọṣàbá bá ní sanyìn lẹ́san.
Àmín.
Wọlé adéwọlé ànábì Muhammad.
Sallallahu alaihi
Àfàgbáka tiwọn náà Àfi tọrọ fún gbogbo àwọn bàbá wa látòkè délé, ọlọ́mọṣẹ́ bá ní wà pẹ̀lú yín.
Àmín.
Wọlé adéwálé ànábì wa Muhammad sallallahu Muhammadu Rasulullahi.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Muhammadu Rasulullahi. Tọ́ha Yasin Amina ya Rasulullahi.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
As-salatu wassalamu alayka ya Rasulullahi Maulana Alhaji Ibrahim. عليك من أسي صل على محمد.
صل على محمد.
اللهم يا ربي.
صل على محمد.
وسيد زادتي
نبي محمد.
وما قدر مده لرسوله ومن أنا أليس الذي أسرى به الله فدنا إليه فأطاعوا والساد على المنى ظهير الورى في مدل الدين والدنا رؤوف رحيم غير قاس ولا فسيح رؤوف رحيم غير قاس ولا فسيح صل على محمد.
صل على محمد.
اللهم يا ربي
صل على محمد.
وسيد زادتي
نبي محمد.
محمد عبد الله ذلك برهم وبرهم عبد الله هذا محمد فجاءك هذا لم يدك عن خدمه وقل لي رسول العالمين محمدا فقل لي رسول العالمين محمدا صل على محمد.
صل على محمد.
اللهم يا ربي صل على محمد وسيد سادتي
نبي محمد. محمد عبد الله ذلك برهما.
برهم.
وبرهما عبد الله هذا محمد.
محمد رسول الله.
وبرهما عبد
عبد الله هذا محمد على محمد.
على محمد.
اللهم يا ربي صل على وسيد سادتي
نبي محمد.
Ìròyìn Muhammad ò pọ̀jù ń tẹ́nìkan lè lọ. Ìròyìn ànábì ó máa ju ń tẹ́mi lè wí lọ o. Ẹ jẹ́ ká sọ díẹ̀ fáwọn tá ń fẹ́ Muhammad tiwa. Allahumma ya salli ala Muhammadin.
Rabbi Sayyidi Sàtì Nabi Muhammadi.
Ilahi yàrá wo òhà ó dọ̀rí ra ó. Ìyá mi sẹ̀sì yẹ bí sọ̀lá ti wà rídí wá dé.
Allahumma ya Rabbi salli ala Muhammadi wa sayyidi Sàtì
Nabi Muhammad. Nítorí àkókò, a kí gbogbo àwọn àgbàlagbà tá wà ń kalẹ̀.
Orúkọ tèmi ni Nofisat Adeyemi Mojeed, wọ́n máa ń pè mí ní Àgbékẹ́. So nǹkan tá a ṣe ní èní yìí ni a ṣe Ramadan lecture. So ó ti going to 5 years starting ṣe Ramadan lecture, but alhamdulillahi rabbil alamin for everything we have been doing. Nǹkan tá a ṣe lé ní àwọn ọ̀rọ̀ tá a sọ lórí tó dá nípa lórí, ó dá lórí ìgbésí ayé wa. Wọ́n bá wa sọ̀rọ̀ tó pọ̀, bó bá ṣe máa rìn ayé wa, gbogbo ẹ̀ pátápátá. Ẹni táwa ti torí ẹ̀ ń kó nǹkan náà jọ, Alhaji wa Abdulateef Adédìméjì Adétọ́lá, Ọlọ́run lágbára Ọlọ́run, ìràwọ̀ ni wọ́n, Ọlọ́run má jẹ́ kó wò kù. Alhaji wa Abdulateef Adédìméjì, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ wípé ẹni táyé fẹ́ ni wọ́n, báyé dẹ̀ ṣe fẹ́ wọn, ọ̀ ní dọ́là rẹ̀yìn lágbára Ọlọ́run. Gbogbo nǹkan tó bá dáwọ́lé pátá ló máa yọrí sí rere. Wọ́n jẹ́ èèyàn gidi tó jẹ́ pé wọ́n fẹ́yàn, wọ́n kóyàn mọ́ra, wọ́n ṣe gbogbo ẹ̀, is our backbone. In fact, kó jẹ́ pé àwọn ẹlòmíì, gbogbo nǹkan tó ń ṣe fún wa, wọn ò ní ṣe fún wa, wọ́n back wa up The first that gbogbo nǹkan kò sí tá a bá pè wọ́n ní 10 times in a day, wọ́n máa dá wa lóhùn. Bọ́yìí wá ń kẹ́ wa, kọ́lọ́hún kẹ́ wọn ní kẹta yìí, kó kẹ́ wọn ní kẹtọ̀ọ̀run. Gbogbo nǹkan tí wọ́n wá ń ṣe, kọ́lọ́hún gbà wọ́n ní bàdà fún, kọ́lọ́hún má dá lóhùn láyà. Ẹ ṣé.
Bí omi bulitu bí omi Ibrahim alikatimi Ahmed àbí kọ́ni wal akalaki fara àwọn àtidá àtàní àwárò qabla an arifa lawa sulitu binirani siyaki ya Ahmada alitu bihi والناس في سينة الكرى تمتعت منه الدار إذ كنت مفردا وزئلت في هذا الزمان وإنني النبي محمد.
Allah.
Lásìkò yìí.
Àmín.
Gbogbo ohun tí wọ́n ń pè lọ́lá nínú ayé, kọ́lọ́hún wọlé àsìkò yìí kó tẹríba fún yín.
Àmín.
Kọ́lọ́hún wọlé àtẹríba yín. Torí kókò ń yà mí lẹ́nu, tẹ́ǹtì lọ́tún, àbálà tí wọ́n gbé tẹ́ǹtì lọ́sì.
Allah.
Star. Star. Wọ́n jẹ́ kó yé wa ó pé ní ihun táwọn tí wọ́n dá ètò yìí kalẹ̀, àwọn náà wà nínú ẹ̀, is in support of it. Wọ́n jẹ́ oyè wa, kọ́lọ́hún wọlé apẹ́ dá wọn lóhùn. Àbálà tí bẹ́ẹ̀ ti tẹ́wọ́ yìí, ṣe ọ̀pẹ́ máa tẹ́wọ́ fọlọ́hún bẹ́ẹ̀ ní gbogbo ìgbà. Gbogbo tó tẹ́ bá ń tẹ́wọ́ ẹ̀ ní ká lóyìnbó. Kẹ́ má ká ló fìfo.
Àmín.
Kẹ́ má ká ló fìfo.
Àmín.
Ẹ ti tẹ́wọ́ àdúrà.
Àmín.
Kẹ́ má ká ló fìfo.
Kẹ̀mọ́ká àmín. Kẹ̀mọ́ká ló fi bó. Kẹ̀mọ́ká ló fi bó. Ẹ ti tẹ́wọ́ àdúrà. Kẹ̀mọ́ká ló fi bó.
Ẹ̀yà bisimilayi inna àtẹ̀yìn ẹ̀yà mi kà kó lókè dáadáa ni o. Bisimilayi Rahman rahim.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar. Àwọn àti ẹ̀lẹ́ dàrú ẹ lè jókòó báyìí sísá.
آمين.
Ẹ lè jókòó.
Ọ̀rọ̀ sọ torí ọmọ Ìbàdàn ni mí, ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi ló ní sísọ, kì í ṣe tó ní wáàsí gẹ́gẹ́ bí àwọn kàlífà tó wà ní orí ìjókòó. Ibi tí èmi máa fẹ́ gbé ọ̀rọ̀ mi gbà, bó bá ṣe rí kẹ́ bá mi gbà bẹ́ẹ̀. Bọ̀ inú mi dùn léni pé mo wà ní àwùjọ àwa tí a jẹ́ mùsùlùmí tá a jẹ́ ọ̀dọ́, àwa la pọ̀ jù níbí báyìí. Ibi tí n máa ní oore ọ̀fẹ́ àti kọ́kọ́ bá wa sọ̀rọ̀ ni pé ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run pé irú ìjókòó báyìí ń wáyé tí irú àwa tá a jẹ́ ọ̀dọ́ tá a pọ̀ nínú ẹ̀, ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Mo bá Alhaji wa Abdulateef Adédìméjì, mo bá wọn dúpẹ́ torí pé nínú ìpè tí Ọlọ́run máa ń sábà ní kéèyàn máa péjọ lórí èèyàn, irú ẹ̀ náà la wà yìí. Wọ́n bá bímọ tuntun, ayé á péjọ. Béèyàn bá ń ṣe nǹkan rí, ayé á péjọ. A wà ń bí báyìí nítorí tọ́lọ́ǹtà nábì. A tún wà ń bí báyìí nítorí pé a nífẹ̀ẹ́ sí Alhaji Abdulateef Adédìméjì. Kò kí ń wọ́pọ̀ nínú ẹ̀tọ́lọ̀ máa ń ṣe oore báyìí fún. Bẹ́ẹ̀ ni ẹ̀tọ́lọ̀ ń bá ṣe fún táwa yìí náà fi wá dìde. Ó já sí pé nínú olóore làwa náà wà. Torí pé tí wọ́n bá pè ẹ́ tó bá dá àwọn apẹ̀lú mi. Mo ní oore ọ̀fẹ́ àti attend program báyìí ní ẹ̀ẹ̀kan ní last year, ìgbà àkọ́kọ́ mi nìyẹn, ṣùgbọ́n mo pẹ́ débẹ̀. Wọ́n á bọ́lọ̀ ń dá májèlé pé lọ́dún yìí mi ò ní pẹ́ débẹ̀ torí wọ́n ti parí program kí n tó débẹ̀ ní last year. Ṣùgbọ́n mo dúpẹ́ bọ́lọ̀ pé mo lóore ọ̀fẹ́ àti wà níbí. Lóòótọ́ mo lè jẹ́ patron fún AA fans club, ṣùgbọ́n èmi náà tún jọmọ ẹgbẹ́ nínú ẹ̀ torí pé a jọ ń ṣe alápàǹtẹ̀tẹ̀ program yìí ni. Physical appearance mi lè má yọjú, ṣùgbọ́n gbogbo bó ṣe ń lọ, mò ń gbọ́ information láti ọ̀dọ̀ Mukadam àti àwọn others. Nínú nǹkan tí mo wá ṣe lénìí ni pé kí n fún wa ní ọ̀rọ̀ ìyànjú. Lákọ̀ọ́kọ́ mo ti kọ́kọ́ sọ pé mo bá wa dúpẹ́ pé àwa tá a jọ̀dọ̀ la wà ń bí. Nínú àwọn nǹkan tí mo wá sọ ni pé ẹ jẹ́ kí a kẹ́kọ̀ọ́ láti ara Alhaji Abdulateef, torí ibi tí wọ́n délé ní kì í ṣèṣin lọ́sẹ̀ tí ní rìn bọ̀, wọ́n ti ń rìn lọ́jọ́ tó ti pẹ́. Ìgbà tó hàn la ṣẹ̀ ń gbórúkọ. Ṣé wá rí ìgbà tó hàn tá a ṣẹ̀ ń gbórúkọ yẹn, challenge tó wà ń sìn kò tó gbà tá àti ìgbọ́ orúkọ yẹn.
Òun ni pé Ọlọ́run sọ nínú apá àbìkan nínú Kùránì, ẹ má bínú sáà o, ẹ̀yin àfà. Ọlọ́run ní àwọn ní wàlá tanzania zibaka mínà júnìyà, tẹ́ ẹ bá ń sìn mí, ẹ má gbàgbé ìpín yín. Ìpín wa pọ̀ tá à ní gbàgbé. Nínú ìpín wa náà ni ká ṣiṣẹ́ àlùjánnà. Ṣùgbọ́n ká tó ṣiṣẹ́ àlùjánnà yẹn, àwọn ìpín kan wà tá a gbọ́dọ̀ lé inú ayé. Inú ẹ̀ làlájì ti lé yìí. Lénìí àpéjọ lórí wọn. Nínú ìpéjọ wa, àwọn ń fi owó ṣe àdínì, ṣùgbọ́n owó yóò sí gbà kan. Nígbà tó owó yẹn dé là ń rí wọn lénìí. Kí wá ní tó bí owó? Òun náà ní gbìyànjú. Nínú gbìyànjú tá a máa ṣe nínú ẹ̀sìn, òun la ti wá ṣe yìí. Irú gbìyànjú báyìí òun ni a máa jẹ́ kó pọ̀ nínú ìrìn àjò ayé wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ibi tẹ́mi ti gbà wá, kémi náà tó dé ibi tí mo dé lénìí, omi pọ̀ jọ ká lọ. Wọn bí wa náà níbi tí wọ́n ti ní owó níṣẹ̀lẹ̀ ayé pé mo mọ̀ ìyá mi stáṣì náà ń tà, bàbá mi ṣe ìjíṣẹ́ ìjà kan. Whatever àwùtán tó lè ní bíbá ilé ní, gbà kó níbi tọ́lọ̀ ń mú ẹ lọ, wàá fi irú ìjókòó ìbéèrè ibi tọ́lọ̀ ń fẹ́ mú ẹ dé, tó jẹ́ pé lọ́jọ́ kan àwọn èèyàn náà péjọ nítorí tiẹ̀, bá a ṣe péjọ lénìí nítorí Alhaji Abdulateef. Mo wá bẹ lọ́hùn fún ìjókòó yìí pé gbogbo àdúrà tá a bá ṣe lénìí, Ọlọ́run á bá wa gbà á. Gbogbo ládá tọ́lọ́run fẹ́ fún wa ní ìjókòó yìí, kọ́lọ́ máa fi dùn wá. Ìwọ̀nba àgbà tó kù tá a máa fi gbà àwẹ̀ yìí, tá a máa fi gbà já, torí Alhaji Abdulateef nìkan akóra wa jọ nítorí tọ́lọ́run tà nábì. Ìyẹn á máa jẹ́ ká tètè máa forgive ara wa. Gbogbo àwa náà tá a wá ń lé gẹ́gẹ́ bí ọ̀dọ́, torí pé òṣì òṣè fi ló gbà. Tá a bá ní ká nọwọ́ lè ní pé ta lówó ń gbogbo alánáwọ́, èmi gan tún máa wà nínú ẹni tí ò náwọ́. Ìmọ̀ràn tèmi ni pé gbogbo ọ̀nà tá a bá wù tá a bá fẹ́ gbà láti fi jẹ́ èèyàn láyé, ẹ yẹ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èmi ò kí ń advice èèyàn kó lé owó láyé. Ẹnìkan wá bí ń béèrè pé tó bọ̀ wá advice èèyàn kéèyàn lé owó láyé, kí ló máa ń sọ pé kéèyàn lé? Mo máa ń sọ fún èèyàn pé kéèyàn lè jẹ èèyàn, torí tó bá fi mú ẹ, tó bá ti jẹ èèyàn, owó á máa wá ẹ ni. Ṣùgbọ́n ẹni tó bá ń lé owó tó bá ba, ọjọ́ kan wàá ronú láti lọ gbọ̀nà tọ́lọ́run fẹ́. Tó gbogbo bá a ṣe máa jẹ́ èèyàn tó bá wà nínú ẹ̀mí wa, ẹ jẹ́ ká fi àdúrà tì í, ká dẹ̀ rin ọ̀nà tó tọ́ àti èyí tó yẹ. Mo bẹ̀ lọ́hùn fún wa ní orí ìjókòó yìí pé àwa tí a péjú láti wà níjókòó yìí, a tún péjú báyìí lọ tó bá di next year. Salamu alaykum.
Ọba tó pa wá lọ́wọ́ òru tó jí wá nígbà ojúmọmọ. Kábíyèsí alẹ́rí léṣe nǹkan sára tí ò lè dá fẹ́rù. Má fi wá dára tí ó dá o, à ń bẹ́ ọba ńlá. Bó ṣe wọ́n lọ́wọ́ wọ́n ọba ló ṣe ń ṣọlá ẹ̀ o. Ọba tó lè jí ní tó tún lè pa níní. Kò sẹ́ni bọ́lá ń jiyàn tó jàre Ọlọ́run. RFC ṣe ti wá rí pé o. Ọ̀pẹ lọ́rọ̀ wá já sí lọ́dọ̀ Ọlọ́run mi o. Àwa ò ní yálà ìmoore fọ́bà tó ń ṣẹ̀dá wa. Látara Ọlọ́run mi mo kádé wálé mu wọ́n mọ̀ dùn tán. Ẹni bá nífẹ̀ẹ́ mu ọmọ mi kò bá mi yòǹbó níṣẹ́ ńlá. Ẹ bá mi yòǹbó níṣẹ́ ńlá. Ànábì náà ni o. Mú ọmọ náà ni o. Ẹni adéládé tá a ṣàlẹ̀ ṣá. Ànábì náà ní bàbá ọba Ànábì Muhammadu Rasulullah. Látara Ànábì mo kí gbogbo ọ̀làmọ̀ pátápátá wàrà sátìlẹ̀ àǹbíyá yìí. Mo fi sí bàbá mi, Alhaji Abdul-Lateef Adésọlá, mo fi kí yín. Mọ̀dà síkìrì lè mú lókè bí kò lè yá sírí. Wá síkìrì sùkọ̀sùlẹ̀ ọ̀làmọ̀ òbákì wàrọ̀fà náà mọ̀kánná تشكو عنا لغير ربك شدة الله الله لا إله إلا هو. لا تشكو عنا لغير ربك شدة الله الله لا إله إلا هو. ولي وغيره لا يعلم الله الله لا إله إلا هو. وإذا شكوت إلى العباد كأنما الله الله لا إله إلا هو. تشكو رحيما إلى الذي لا يرحم. الله الله لا إله إلا هو. يا ربي إني أصبت ذنوبي كثيرة. الله الله لا إله إلا هو. ولقد علمت بأنك عفوك أعظم. الله الله
Boss, chairman, abeg now.
Adébíyú gbẹ̀dáyà Adésọ́lá o. Adésọ́lá jọkọ̀ Adébímpé mi. Ọba tó sẹ́yìn papọ̀ kó má ṣe yà yín. Kẹ́yìn má ṣe mọ̀ ní ìlànà ìgbésí ayé yìí. Adébíyú gbẹ̀dáyà Adésọ́lá o. Adésọ́lá jọkọ̀ Adébímpé mi. Ọba tó sẹ́yìn papọ̀ kó má ṣe yà yín. Kẹ́yìn má ṣe mọ̀ ní ìlànà ìgbésí ayé yìí. Kíkú má pa láti fún àmì. Kàrún má ṣe láti fún àmì. Kíkú má pa láti fún àmì. Kàrún má ṣe láti fún àmì. Ẹ̀yin méjèèjì kẹjọ bára yín pẹ́ àmì.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.